You are welcome to Celestial Half Hour Televisions.
Mo rántí gbà tí Ọ̀ọ̀ni tó kú tó bú mi ní airport.
Ọ̀ọ̀ni sọ̀rọ̀ sí yín?
Bẹ́ẹ̀ ni, jàtìjàtì. Dẹ́gbà yẹn ló sọ fún mi pé ó ní èmi jíṣẹ́ pé òun máa kú, pé òun gbowó ilẹ̀, owó títì tó yẹ kán ṣe gbà lọ́wọ́ Babangida ṣe kó òṣòwò mo ṣe títì tó tọ́ ló sọ fún mi. Wọ́n tètè yàn kíákíá, orúkọ yẹn ti wà ń bẹ̀. Mo ti bá wọn sọ tẹ́lẹ̀ tó máa jẹ́, mi ò repeat ẹ̀, mi ò wá látọ̀yọ́, kì í ṣe aládìgbò ló kì í ṣe ẹni tó ti ìdílé ẹni tó fẹ́ jẹ yìí ò tí ì jẹ́ rí. Orúkọ ti wà lọ́wọ́ governor.
Bàbá, àwọn Ọ̀yọ́ Mèsì, ọ̀rọ̀ nípa àjẹ́ Aláàfin, àjẹ́ Aláàfin, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run ń lò ní ìsinsìnyí, bàbá, mo mọ̀ wípé Ọlọ́run á ti fi nǹkan kan rán yín sí àwọn aráàlú Ọ̀yọ́, àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, kódà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn á máa gbọ́ yín báyìí. Aláàfin tuntun ó ń di wàhálà lọ. A mọ̀ wípé ọba Olúbàdàn kò síjà ń bẹ̀, ẹni tó bá bọ́ sọ̀tún ẹni ó jọba, kò síjà nìbàdàn. Àmọ́ nílùú Ọ̀yọ́, ta ni ó jẹ Aláàfin? Àwọn Ọ̀yọ́ Mèsì ń pariwo, aráàlú Ọ̀yọ́ ń pariwo, ta ni ọba ìlú Ọ̀yọ́ kàn? Wòlíì Ọlọ́run, bàbá, ẹ bá mi bá àwọn aráàlú Ọ̀yọ́, gómìnà ìlú Ọ̀yọ́, ẹ bá mi bá wọn sọ. Kí ni Olúwa wí?
Nǹkan tí kò sí nǹkan tó lúwa fẹ́ sọ nípa Ọ̀yọ́. Ta lọ̀yọ́? Níbo lọ̀yọ́ ti wá? Ọlọ́run mọ̀ Ọ̀yọ́. Ọ̀yọ́ rádaràda wo ni? Ṣe béèyàn ló sọ lọ́yọ̀ọ́? Ó dàgbà tó bímọ tó ń sìn nílé onílé, tó sọ ọmọ yẹn ní Kórèdé, kó pọ́mọ yẹn ní Ọláṣílé, òdẹ nílẹ̀ ọ̀tẹ̀ níṣẹ́ ìgbà tó bí ẹ̀ tí ẹ̀ mọ̀ kó lè dóyún, ẹ wá ń pè lọ́láṣílé, ọlá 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 domino ni jẹ́rí. When you look at the book of Second Thessalonians 4, from 4 to 20, ó ní Alásàndẹ̀rù alágbẹ̀dẹ bàbá ó ló ṣe wá ní ibi tó pọ̀. Ó ní Olúwa yóò ṣe kí ni? Yóò san ire iṣẹ́ ẹ̀ fún. Then tó bá wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ in Act of the Apostle 9, Act of the Apostle 19, 15 to 20, ó ní John we know, Paul we know, then James we know, then àwọn afọbajẹ wọ̀nyí, who are they? Kí la lè pa àwọn afọbajẹ? Àwọn olè. Wọ́n fẹ́ ti ibi tó ń wà yìí lórí ọba tó bá Aláàfin tó fẹ́ jẹ. Owó tó ń fún wọn, wọ́n fẹ́ ra jeep ńbẹ̀, ṣó ti yẹ? Wọ́n fẹ́ ra jet ńbẹ̀. Àsìkò ìjẹ́ ló dé yìí, àsìkò ikú ló dẹ̀ dé fún wọn yìí, torí alálẹ̀ wà ńbẹ̀. Ṣebí Álímì náà máa ń pe ilẹ̀, kò sí nǹkan tó kó sínú ẹ̀ tí ó lè tí ó jẹ kù fún yàn, tó máa ń jẹ́ tán ni. Then kí àwọn Aláàfin rántí nǹkan tó wà nínú Proverb 1, the last four verse. Ó ní èmi Olúwa mo ti sọ̀rọ̀, mo ti pè, ó ní oyè ọwọ́, ó lè yọwọ́ jáde, ó ní èmi yóò rẹ́rìn wọn, ti governor, ti governor o, ti àwọn tó ń fẹ́ jẹ o, then ti àwọn Aláàfin o, àtàwọn tó ní sẹ́ẹ̀tì o, àtàwọn tó fàyọ̀ kalẹ̀. Ó lèmi yóò rẹ́rìn wọn bí àfẹ́yíká ìjì. I will make jest of them. Wọ́n ti gbà pé àsìkò ní gbogbo nǹkan. Ecclesiastes 3, ó yẹ kó ti jẹ Aláàfin kọjá rádaràdá náà tí ibi tó ń ṣe ń lọ yìí síbi tó máa ti kàbùkù ni. Wọ́n dẹ̀ sọ fún wọn lọ́jọ́ yẹn pé mẹ́rin ló máa kúnnú àwọn Aláàfin kí wọ́n tó rí. Méjì ti kú, méjì tó kù máa tó kú sí before January. Then governor pàápàá, accident ń bọ̀ wájú ẹ̀, ó lè má jẹun ló máa yàn án, torí eléyìí tí ó ti kó, torí nǹkan tó dá dúró ni pé Tinubu, Ọbásanjọ́ ní candidate, Ọládìgbòlú àti gbogbo ìdílé Ọládìgbòlú. Ọládìgbòlú náà, Ọbásanjọ́ ti mú lọ sábẹ́, ó ti lọ mú bá Tinubu lẹ́ẹ̀mejì. Then again, Àtíkù, ẹni tó ń gbé lọ sí court, tó gbé wọn lọ sí court, Adé bí Adé ṣiyan àbí Adé, ó wà lórí ẹ̀ẹ́dẹ́nu the ex politician, armed robber, thief tẹ́lẹ̀ yẹn, kíní náà ló mú kalẹ̀ Àtíkù.
Gbogbo àwọn ẹlẹ́rìí wa lẹ́sẹ̀ Nàìjíríà ló ní candidate síbẹ̀. Ifá máa tẹ́ bí Ifá ṣe ń bá lọ yìí. Wọ́n máa fi dọ́là báyé Ifá jẹ́ dànù, àfi kí Ifá kó gbé bàjẹ́. Ó ti tó ohun tó yẹn bá wọ́n ní téèyàn bá pẹ́ jù lórí imí, eṣinṣin kéèṣì àbàbẹ̀. Ìyẹn ni ti governor Ọ̀yọ́ State. So yes. Then when you look at what we're talking, it is very simple. Sórí ọkùnrin ni ibẹ̀ lọ́lọ́run pé ẹni tó mú kalẹ̀ tó ló ń gbé wọn lọ́kọ̀ tí gbogbo yìí, ó ti ra mọ́tò, ó ti ra oríṣiríṣi fáwọn afọbajẹ. Ṣé ti yẹ tó bá gbé fóònù ẹwà mi sorúkọ ẹwà mi lọ́dẹ tó máa jẹ ọba yìí lẹ́gẹ́lẹ́gẹ́ ni ó ga. South Africa tó ti lọ kọ́ nípa pilot, bí wọ́n ṣe ń wa plane. Then ìdílé wọn ò tí ì jẹ́ rí.
Ẹni tí ó jọba Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣàlàyé gbogbo ẹ̀. Wọ́n kó wọn wá.
Lẹ́gẹ́lẹ́gẹ́.
Bí wọ́n kó wọn wá, wọ́n ti géètì yìí ká tó ṣe one hour, máa nawọ́ sí ẹni tó máa jẹ.
Ẹ nawọ́ sí ọba Ọ̀yọ́ báyìí.
pé ọba Òun rẹ̀ wọ́n dẹ̀ kọ́ ọ́ lẹ̀ síwájú ẹ̀.
Ha.
Kó ṣe nǹkan tó lè Psalm 105 verse 12, 13, 14, 15. Only due to the fact that they are few in number. He warned the king strictly about the prophet. Then when you look at what happened in the book of 1 Samuel 15 and 16, nígbà tó fẹ́ yan ọba lẹ́yìn Saul, Saul wà láyé, wọ́n dẹ̀ yan Dáfídì. Then níbi tó ń tẹ́ table sí, táwọn afọbajẹ́ tẹ́ table sí, wòlíì yẹn yẹ̀yẹ́ wọn. Samuel ní àwọn tó múra wọ̀nyí, kò sọ́ba láàrin wọn. Ó nítorí ọba oníṣẹ́ iye ọmọ tó bí rèé, ó ní ó ti oníkan wà lóko. Ẹ mọ̀ ṣe lọ mú Dáfídì wá nìyẹn o. Ó láàní jòkó kó tó dé.
Títí yóò fi dé.
Wọ́n dẹ̀ fi ìwo ẹran, wọn fi tàbí lórí lórí. He's a young guy, he's there, black, tall. Wọ́n ti mọ̀, wọ́n tọ́, wọ́n ti mọ̀, wọ́n ti rí tẹ́lẹ̀, wọ́n ti mọ̀ bọ̀ nítorí pé kò lówó rẹpẹtẹ. Dẹ́nbúyá sórí governor yẹn náà kàn fẹ́ fi sí wàhálà, but ìbá da kó tètè ṣe kó má bàa l'accident àti kọ́mọ má bàa kú mọ́ lórí. Ṣe ti yẹ torí wọ́n máa kó bá ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹni tí referee tó fẹ́ referee final irú ti World Cup tó lọ. Olúwa ní France ló máa gbé, but wọ́n ti fẹ́ lọ mú àlùmọ́nì kan ní Argentina. Wọ́n ti ṣe meeting, board meeting, pé kí referee gbé fún Argentina, pé because wọ́n fẹ́ jẹ́ kí Messi, wọ́n tún fẹ́ fi Messi tajà. Wọ́n dẹ̀ gbé fún. But later referee yẹn pariwo pé kì í ṣe fault òun o, is the power that stood behind all these things. Bọ́ọ̀lù nìyẹn. So eléyìí, Olúwa ti mọ bá Bó bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìwé Genesis 40, 40, 40 and 41 and 42.
Olúwa.
Ó ní níwòyí ọ̀la, ọba máa ṣe party, ó máa pe gbogbo yín padà sáàfin. Ó ní ṣùgbọ́n olórí agbọ́tí, wọ́n á dá ẹ padà sáyè ẹ, ṣùgbọ́n olórí aláṣẹ, wọ́n á gé orí ẹ̀, wọ́n á gbé fẹ́ yẹ jẹ. Dẹ̀nà dẹ̀ ṣàlàyé fún ẹ pé ènìyàn mi wo ojú.
Ọlọ́run wọ
Nínú First Samuel 16, dẹ́gẹ́dẹ̀ olábàlò tó ṣẹlẹ̀ ní Second Samuel 12, Second Samuel 10, Second 12 and 13. And then when you look at what happened nínú wọ́n tètè yàn kíákíá, orúkọ yẹn ti wà ń bẹ̀. Mo ti bá wọn sọ tẹ́lẹ̀ tó máa jẹ́, mi ò repeat ẹ̀, mi ò wá látọ̀yọ́, kì í ṣe aládìgbò ló kì í ṣe ẹni tó ti ìdílé ẹni tó fẹ́ jẹ yìí ò tí ì jẹ́ rí. Orúkọ ti wà lọ́wọ́ governor. Ìjọba Nebuchadnezzar in Daniel 4 from verse 21. Wọ́n nígbà tó kà dé sàlẹ̀, ó nígbà yìí mo tó pé tó gbogbo ẹ̀ fún pé ọ̀gá òun ló ní gbogbo agbára lórí gbogbo àgbáyé. Mo sì yọ̀ǹda. So kò ju nǹkan tí wọ́n fà yẹn wọ́n torí tó ń bá tún dúró jù, Tinubu bá tó wá rọ́ọ̀lù wọn bẹ̀ o, torí òun ló yan Onírù, òun ló yan Ọọ̀ni of Ifẹ̀, òun ló yan àwọn ọba tí Tinubu, òrìṣà ní Tinubu fúnra ẹ̀. Tó bá débẹ̀ ẹsẹ̀ ríran o, wọ́n á gba gbogbo ẹ̀ lọ́wọ́ àwọn Aláàfin, wọn dáná o. So that is the reason why we need to come to the will of the Lord. Tó bá dẹ̀ yan wrong Aláàfin, lẹ́yìn ọdún 3 ló máa lò tó máa kú.
Wọ́n bá yan ẹni tí ò yẹ kó bọ́ sórí àpèrè yẹn.
Ọdún 3 ló máa lò tó máa Then wọ́n á gbé káàkiri káàkiri Káàkiri, mo rántí gbà tí Ọ̀ọ̀ni tó kú tó bú mi ní airport.
Ọdún 3 ni ó lò. Ọ̀ní sọ̀rọ̀ sí yín?
Bẹ́ẹ̀ ni, jàtìjàtì. Dẹ́gbà yẹn ló sọ fún mi pé ó ní èmi jíṣẹ́ pé òun máa kú, pé òun gbowó ilẹ̀, owó títì tó yẹ kán ṣe, òun gbà lọ́wọ́ Babangida, ṣe kó òṣèlú mo ṣe títì tó tọ́. Mo sọ fún irú ọba wo ló fẹ́ jà? Ó gbowó pé ó fẹ́ ṣe títì, ò ṣe títì, ò ṣe kí ní kàn kó àwọn méjèèjì. Mo dá kẹ́kẹ́ ìjà everywhere tó dá kó lè rówó yìí náà. Then wá tún kó góòlù lọ fún queen ní England, ṣe gbogbo ẹ̀. Olúwa ló máa gbẹ̀mí ẹ̀. Ó lóun ti lọ bá àwọn sẹ̀lẹ̀ ẹgbẹ́ mi míì, wọ́n dẹ̀ ti gbàdúrà fún airport tó ti bá mi sọ. Mo ní sà, èmi ló sọ yẹn fún. Má jẹ́ kó yọ ẹ́ lójú o, má jẹ́ kó yà ẹ́ lẹ́nu sá o. Bí ìtajọ́ ń wọ̀ lọ yìí, bó sínú máa gbé e sí padà.
Hey, ẹ sọ fún kábíyèsí Ọ̀ní ọ̀tún.
Ẹ sà, bó sínú gbé sí padà.
Kábíyèsí Ọlọ́run.
You don't root to a prophet. Tó bá ráwọn tó ń sọ̀sọ̀kúsọ káàkiri, ẹ bá bá ọba máa bá àwọn bàbá àtìyá wọn kẹ́dùn. Wòlíì ò kì í ṣe ìtàlẹ̀ wọ́n lẹ̀.
Wòlíì ò kì í ṣe.
Mo ti wà lẹ́nu iṣẹ́ yẹn sí láti 1969.
Àyà.
So kẹ́nìkan ṣẹ̀ wá dé ń sìn, but wọn ọ̀rẹ́ jẹ́ èèyàn lọ́wọ́ mi, wọn rórí èèyàn lọ́wọ́ mi, wọn rí, but mi ò ń ṣe wà ní òdo ní mí round báyìí. Èmi mo lẹ́yìn tí mo bá circulate tán lálẹ́ institute one, lálẹ́ institute two, lálẹ́ institute three. Mi ò ní jẹ́ parọ́, mi ò ní jẹ́ lu jìbìtì. Kò sí nǹkan tó fún mi tó wù mí, but ẹni tí ò bá mi wọ yàrá parọ́ mọ́ mi náà, ó lè ní kàn jẹ́ kàn wọ yàrá ẹ nítorí kan tó dì mọ́ bẹ̀ tí ó kàn mí ṣá. When you look at John 15, John 14, then when you look at what he said in the book of Psalm 33:18, then Psalm Isaiah 48:2, then when you look at Proverbs 15 verse 3 to 4, then Psalm 139 7 to 10, ó ní ojú Olúwa àwọn gbogbo nǹkan, ó ń wo ẹni ibi, ó dẹ̀ ń wo ẹni rere.
ẹni Rere.
So kó announce, kó kúrò ní kó fọlọ́run lẹ̀, kó ṣe léyìí tó kù.
Orúkọ Ẹ ṣeun.
Thank you very much, sir.
Ha, bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ n tún sáré lọ síbi ìbéèrè méjì kan, torí nǹkan ẹ ti bá wa sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ lónìí. Bàbá, ẹ ń sọ àwọn nǹkan kan nípa ọba Olúwo. Ọba Olúwo, ẹ ń sọ àwọn nǹkan kan. Mo tún fẹ́ kẹ́ ẹ bá mi yànnàná ọ̀rọ̀ ọba Olúwo. Ẹ bóyá bí ìkìlọ̀ ni o lẹ́ ń ṣe fún ọba Olúwo ni. Bàbá mi o, ẹ tún bá ń sọ, torí ẹ̀yin ni wòlíì eléyìí tí àwọn èèyàn ń wò ní ìsìn wípé a fearless prophet, Awíkóńkó lójú ọlọ́rọ̀. Ọlọ́rọ̀ bá gbọ́n kọ́, kí ni ó ṣe? Bàbá mi, kí ni tẹ́ ẹ fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ Olúwo?
Sir, mo quote Bíbélì kan fún ẹ lẹ́ẹ̀kan. When you look at ibi tọ́rọ̀ Olúwo ti bẹ̀rẹ̀ rí o, 1 Samuel 8, 1 Samuel 9, then 1 Samuel 10. Then nínú 10 yẹn ló ti sọ pé he Saul among the prophets. Why is he prophesying? Then when tó bá tún wò lọ sísàlẹ̀, ó tún wá ṣàlàyé. Ó ní ọba tóun fẹ́ fi hàn yìí, ó sọ fún Samuel, "Samuel, má bínú, má bínú Samuel. Àwọn people iná náà fẹ́ ọba, wọ́n ní wọ́n fẹ́ wòlíì mọ́. So fún wọn. Nígbà tó bá dáàrin méjì, wọ́n á mọrú ọba tí ó jẹ lórí wọn." Àwọn yìí look at 1 Samuel 15, gbogbo colour yìí ló jáde. Then kò dẹ̀ tí torí Samuel tún béèrè lọ́wọ́ Ọlọ́run pé, "Ah, Samuel, Sọ́ọ̀lù tí ìkú ẹ̀dẹ̀ ní kí n máa lọ sí ọ ló ti yá wèrè." Ìwà gángan tí kí lórúkọ ọba Ìwó, ìwà Sọ́ọ̀lù ní, ìwà Sọ́ọ̀lù ní. Then when you look at it, Ifá kọ́ ló yàn án, jàgídíjàgan ló gbé débẹ̀. Àwọn aráàlú ló lọ ṣe kíni, ló lọ ṣe kíni, ló gọ́.
Àwọn náà sùn ẹ̀gbẹ́.
Wọ́n tún ya pákó náà fi yẹgi sẹ́sẹ̀, náà fi yẹgi lábẹ́ ẹsẹ̀ wọn. Then ìsìn ṣé mo gbé kankan wà táwọn ọmọ èèyàn máa ń ṣe? Àwọn ọmọ èèyàn ya wèrè gan o. Ṣé orí ta bá ń ṣe nǹkan kan lọ tó bá ń dùn, àárùn tí Ọlọ́run, àárùn tí Ọlọ́run rárá. Wọn tó bá ń supply NNPC ní nǹkan tó ń sanwó, tó ń sanwó, tó ń sanwó, tó ń sanwó, kò sọ pé kò sí nǹkan kan fún Jésù. Haggai 1, Haggai 2, Haggai 1, Haggai 2. Then when you look at Malachi 1, Malachi 2, Malachi 3, the same thing. Then Hosea, Hosea 4, then Hosea 3. Yẹn ló fi ní kí ọba yẹn tó bá fẹ́ mọ bá yẹn ṣe ní lọ fi àṣẹwò bí ọ̀rọ̀ ló ṣe rí.
Ní n bá fẹ́ mọ báyìí ṣe rí báyìí, Kí n lọ sí sọ aṣẹ́wó, kí n lọ múyàwó, yóò yé mi dáadáa.
Lọ fáṣẹ́wó. Even abẹ́ ẹ̀ pàápàá, tírélà ni. Then agbárí tó dẹ̀ fẹ́ lò tí ò tí ì rírú ẹ̀ rí, ṣé àwọn tó ti jẹ́ ní gbèsè tẹ́lẹ̀ ni? Ìgbà wo ló fẹ́ kọlù kó fẹ́ bá sùn á ní àyè wà? Nígbà yìí kan ló gbé èèyàn 300 ló ń gorí ẹ̀ lóṣù, ìwọ nìkan wá gbé sílé bí ẹni pé èèyàn ra gramophone, kò lè kò míì ní kò ní kankan lójú ẹ̀.
Ó mà ṣe.
Then lẹ́yìn tí yẹn kúrò, gbogbo ìwà Olúwo ó jọ ti sọ̀rọ̀. Olúwa ti mọ ọjọ́ tó máa ṣe kéde. Ẹ wo publication tó gbé jáde ní May, ní April, May, June. Ó yẹ kí ọba ìlú yẹn ti punch at everything, ó yẹ kí wọ́n ti yọ, wọ́n ti rọ̀ lóyè, wọ́n ní kò lọ́rọ́ kún kúnlé. But Ọlọ́run ìkan, Ọlọ́run oníwàásù 3, ó ní gbogbo nǹkan ní àsìkò wà fún. Lẹ́yìn ó dẹ̀ rántí, oníkàrántí pé Jeremiah 29, ó ní thought tó ń ní òdodo ni o. Then ó dẹ̀ tó wá rántí pé Ezekiel 16:44, ó ní like father like son. Lọ trace DNA Aláàfin Olúwo náà, bó ṣe rìn Canada, bó ṣe ti ní bíyàwó ẹ̀ ṣe padà, gbogbo ẹ̀ ṣe ṣe kíní ẹ̀wọ̀n náà, ó tún lòun lọ fẹ́ Fúlàní ẹ̀ fún gbogbo ẹ̀ lẹ̀ à ń kánjú ni. Ẹnìkan nínú ń rùn òun, ẹni kó wá lọ play baseball, kò lè work. So automatically, when you look at what we're doing today, ojú Olúwa ń wo gbogbo ẹ̀ pátápátá. Olúwo kan wá yẹ̀yẹ́ ìlú yẹn ni, kò ní sí progress kankan tí tó máa fi lọ. Àwọn àgbààgbà tó orúkọ ńláńláńlá tó ti jáde nílùú yẹn pọ̀ gan-an. Ah, Yorùbá need Ìwó at every time. Bá ṣe need Ifẹ̀, bá ṣe need ààfin Aláàfin, bá ṣe need ọba, I need Ìwó.
Nídìí Ìwó.
But we didn't get anything from Ìwó again. Wọ́n ní odídẹrẹ́ ṣe kí ni, Ìwó ló ń lọ. Àwọn èèyàn gidi ti dìde ní Ìwó gan o. Then wá wo àwọn Aláàfin, ó tún lọ sí Mẹ́kà, ó tún lọ ń ṣe sórí ilẹ̀. Kí náà ló wà ní Mẹ́kà? Kí náà ló wà Mẹ́kà? Mákà, Mádínà. Abẹ́ ẹ̀ mọ̀, mo ti ṣàlàyé ẹ̀ fún Mákà Ẹni kí ni background tó fi gbà wọ Mẹ́kà?
Ẹ ṣàlàyé ẹ̀ fún mi ní orí ètò nígbà.
Tó wá pé Jésù wà Mẹ́kà, tó wá pé Ọlọ́run wà Mẹ́kà. Ṣé Muhammed tó run from Mecca to Medina? Ẹ wo yáàdèjì ìrìn tó sá yẹn fún ẹ̀mí gbígbà là, fún kó lè gbẹ̀mí ẹ̀ là. So automatically, káwọn ará Ìwó kàn ṣe kí ni ìṣó inú ẹ̀kú ni o kàn gbà bẹ́ẹ̀.
Wọ́n máa fi mọ́ra.
Thank you, sir.
Ah, bàbá.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chin chin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
You are welcome to Celestia Half Hour Televisions.